Ìbẹ̀rẹ̀ ìtàn Àǹjọ̀nú Oníjìtá Sunny Adé, ọkùnrin daindain. Béèyàn bá sọ pọ́mọkùnrin tí wọ́n ń pè ní Sunday yìí ni yóò padà wàá dáńjọ̀nú oníjìtá tàbí tí ó padà wàá dọba orin àgbáyé, àwọn tí wọ́n mọ̀ ọ́n lọ́ṣọ́gbó ò lè gbàgbọ́, àwọn tí wọ́n mọ̀ ọ́n lóńdó pàápàá ò lè gbà. Wọ́n ó máa bára wọn jiyàn lásán ni. À ń jọ ń rìn, àmórí olówó àṣebá bá wà ní kékeré, ó lójú àwọn èèyàn tí wọ́n ó mú tí a ó yà bó dọ̀la. Ní ti Sunny Adé, ìyanu lọ̀rọ̀ ọkùnrin náà jẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Òun náà sì wo rẹ̀ pẹ̀lú ìyanu bẹ́ẹ̀ o, kò tiẹ̀ rò pé òun yóò di nǹkan ńlá báyìí. Ọmọ kékeré tá a bí, tí kì í ṣe pé ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ lówó rẹpẹtẹ, kábàá kúkú sọ pọ́mọ olówó ni, tí kì í ṣe pó tẹ̀lé àwọn ọmọ olówó lọ sáwọn iléeṣẹ́ ńlá, ṣùgbọ́n tó ṣe pé lójijì ló dìde. Ohun tí ó sì ya gbogbo èèyàn tí wọ́n ń gbórúkọ Sunny lẹ́nu lónìí ni pé láti bí ọmọ 20 ọdún ni Sunny ti ń lókìkí, ìyẹn láti bí ọdún 1966. Òkìkí náà sì wà látìgbà náà títí di bá a ṣe ń wí yìí. Nǹkan ńlá ni, nítorí kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún. Báwo wọ́n wá ṣe bí Sunny? Kí làjọṣe tó wà láàrin Sunny pẹ̀lú ìlú Òṣogbo? Àwọn wo ni bàbá àti màmá Sunny Adé? Níbo ni Sunny yìí ti bẹ̀rẹ̀ gan-an? Ẹ má tí ì làágùn jìnnà, ìtàn ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ìbẹ̀rẹ̀ Àǹjọ̀nú Oníjìtá rèé, Sunny Adé, ọkùnrin daindain. Ẹ pàdé wa fún ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn Sunny Adé lọ́la. Ẹ kú ojú lọ́nà. Èyí ni ìtàn ìgbésí ayé Sunny Adé, Àǹjọ̀nú Oníjìtá. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wa ni wọ́n ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Akéde Àríyá tí wọ́n ní ká máa gbé ìtàn ìgbésí ayé àwọn olórin àtàwọn òṣèré ńláńlá jáde káwọn èèyàn lè máa kẹ́kọ̀ọ́ nípa wọn. Lóòótọ́ kì í ṣohun tó rọrùn, nítorí irú nǹkan bẹ́ẹ̀ pè fún ìwádìí tó lọ́rìn. Èyí ló kọ́kọ́ jẹ́ ká lọ́ra láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n fáǹfààní àwọn ọmọ òde òní tó jẹ́ pé wọ́n kàn ń gbórúkọ àwọn olórin kan ni, wọn ò mọrú èèyàn tí wọ́n jẹ́ àti tú mẹ́ta tí wọ́n pa nídìí iṣẹ́ orin. Ọ̀kan nú àwọn olórin tí ẹ̀bùn tí Ọlọ́run fún wọn kò wọ́pọ̀ ní Olóyè Sunday Adéníyì Adégẹyè tí gbogbo èèyàn mọ̀ sí Sunny Adé. Ìtàn ìgbésí ayé ọba orin Sunny Adé lẹ ó máa gbádùn lórí ìkànnì yìí báyìí, tá a sì gbàgbọ́ pé ẹ máa rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ìrìn àjò bàbá yìí nídìí iṣẹ́ orin tó ti ń kọ láti kékeré, tí kò sì jáwọ́ ńbẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Ó yá, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ á jọ jẹ̀gbádùn ìtàn ìgbésí ayé Sunny ọmọ aládé, ọmọ wọn lóńdó ẹ̀gì.